Yorùbá máa ń sọ pé ọpẹ́ olóore àdáǹdá tán. Ẹ jẹ́ kí n fàsìkò yìí kí n fi kí yín pé congratulations, ẹ kú oríire, torí Yorùbá sọ pé ọwọ́ gẹ́ngẹ́ ní síwájú ijó. Ẹ bá wa dárúkọ yín fáwọn tó wò yín jákèjádò àgbáyé.
Orúkọ mi ni Lizzy Adébóyèjọ. Èmi ni olùdásílẹ̀ Àṣàní àti Àdùkẹ́ Foundation, èyí tá a gbé kalẹ̀ láti lè kọ́ àwọn ọ̀dọ́ àtàwọn obìnrin ní ẹ̀kọ́ bọ́n ṣe ń ṣe àdìrẹ àti àwọn nǹkan tí ó jẹ́ value additions táwọn olóyìnbó ń pè ní value additions, àwọn nǹkan míì tí a lè fi àdìrẹ ṣe, bíi gèlè tí mo wé yìí, gèlè àdìrẹ ni. À ń fàdìrẹ ṣe bag, ṣe bàtà, ṣe oríṣiríṣi ọ̀ṣọ́ ara, ọ̀ṣọ́ ilé là ń fi àdìrẹ ṣe. So àgbékalẹ̀ yìí, à ń kọ́ àwọn ọ̀dọ́ àti obìnrin ní bọ́n ṣe ń ṣe àdìrẹ àti bọ́n ṣe lè fi àdìrẹ ṣe gbogbo àwọn nǹkan tí mo sọ.
Tọ́ níbi ètò tá a wá lónìí, a rí i pé ẹ̀ ń ṣíṣọ lójú ibùdó tó wà fún àdìrẹ, nípasẹ̀ pé kò sí aṣọ àdìrẹ tí èèyàn ń wá tàbí bàtà àdìrẹ tàbí ohun tí wọ́n ń fi àdìrẹ ṣe tí ò sí ńbẹ̀. Gẹ́gẹ́ bí ẹ ṣe ti mẹ́nubà díẹ̀ lẹ́ẹ̀kan, ẹ ṣàlàyé ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ nírú ìjókòó tá a wà lónìí.
Yeah, ibi tá a wà yìí, a pè ní Àṣàní and Àdùkẹ́ Youth and Women Empowerment Facility Center. Ìdí tá a ṣe pè ní facility center, òun ni ibi tí èèyàn ti lè rí, how do I put it now, ibi tí èèyàn ti tí àyè ti lè gba èèyàn láti lè ṣe iṣẹ́ àdìrẹ. Yàtọ̀ sí àwọn tá à ń kọ́ pé a máa máa kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ ń bí, àwọn tá à ń kọ́ nípasẹ̀ empowerment, pé nípa pé à ń ṣe ìrànlọ́wọ́ pé àwọn tó yẹ pé agbára wọn ò ká láti lè san owó tabua kọ́ ẹ̀kọ́, tàbí pé ó kù díẹ̀, jẹ́ ká ran àwọn ẹni yìí lọ́wọ́. Àwọn yẹn wà. Àwọn tó jẹ́ bóyá corporate bodies o, bóyá group ni o, bóyá àwọn ọmọ school ni o, tán fẹ́ ṣèdánilẹ́kọ̀ọ́ ọlọ́jọ́ 2, ọlọ́jọ́ 3, àyè ẹ̀ náà là ń ṣí sílẹ̀ yìí. Àyè yẹn ó tún ṣí fún ẹni tó yẹ pé, ah, mo ti kọ́ àdìrẹ ìgbà tí mo wà nílé ẹ̀kọ́ o, mi ìdẹ ilé tí mò ń gbé ń sìn yìí, ah, landlord mi ò mà ní jẹ́ kí n ṣe aró ń bẹ̀. Center yìí, ó jẹ́ ibi téèyàn lè wá tẹ̀lé kó aṣọ yín wá, àbí ara kan tiẹ̀ wù mí tí mo fẹ́ dá nínú mi, ẹ lè wá síbí, ẹ ra aṣọ, ẹ ra aró, ẹ ra kẹ́míkà, omi ti wà ńlẹ̀, ibi tẹ́ ti máa ṣe aró wà ńlẹ̀, ibi tẹ́ máa sa sí wà ńlẹ̀, ibi tẹ́ ti máa lù ú tó di wípé kẹ́ máa máṣọ yín lọ. So nǹkan tá a ṣe síbí nìyẹn, torí pé a fẹ́ nǹkan tó máa pa àṣà wa, especially our cultural heritage in the textile industry, which is àdìrẹ, for us in Ogun State, for us in Nigeria in general. Torí pé mo gbọ́dọ̀ ṣàlàyé táwọn èèyàn bá ń sọ̀rọ̀ àdìrẹ, Ọlọ́run kẹ́ wa ní ìpínlẹ̀ Ògùn débi wípé tẹ́ bá lọ sórí ayélujára, Ògùn, Abẹ́òkúta lè máa kọ́kọ́ gbọ́ nípa àdìrẹ. Ṣùgbọ́n wọ́n ń ṣàdìrẹ ní Kano, wọ́n ń ṣàdìrẹ ní Taraba, wọ́n ń ṣàdìrẹ lẹ́dó, wọ́n ń ṣe ní Delta, wọ́n ń ṣe lówèrè, wọ́n ń ṣe ní South Africa, wọ́n ń ṣàdìrẹ ní Kenya, wọ́n ń ṣàdìrẹ ní Ghana, wọ́n ń ṣàdìrẹ ní Indonesia, wọ́n ń ṣàdìrẹ ní India, even China gan tó ń pariwo fún ṣayédèrú, wọ́n ń ṣe àdìrẹ àfọwọ́ṣe náà níbẹ̀. Káàkiri àgbáyé ni àdìrẹ ti jẹ́ ìtẹ́wọ́gbà. Wọ́n kàn á jẹ́ pé àdìrẹ tiwa, àrà táwa fi ń ṣe àdìrẹ wa ní Ogun State lábẹ́òkúta, ó jẹ́ àrà ọ̀tọ̀. Òun ló ṣe jẹ́ kí àdìrẹ tiwa kó jẹ́ ìtẹ́wọ́gbà gan. So this facility center is a place where you can put to practice, you can learn all those. Tẹ́ bá dẹ̀ ti mọ̀ ọ́n ṣe, ibi tẹ́ ẹ lè wá tó rọ̀ yín lọ́rùn. Ẹ̀yin náà ti rí ìgbà tá a lọ sí gbogbo àyíká yẹn, kò sọ̀rọ̀ ẹlòmíràn ní iṣẹ́ aró, iṣẹ́ àbàṣà ni. Torí ẹ̀ la ṣe ṣiṣẹ́ takuntakun láti ṣe àgbékalẹ̀ tó yẹ pé tán bá pè yín Ó bá tìgbàlódé mu.
ní tìgbàlódé mu.
Tán bá pè yín nídìí iṣẹ́, kẹ́ẹ̀kan sanwó yín lẹ́nu ẹ̀rọ, kẹ́ ẹ rí ẹni tó ń pè yín síṣẹ́ pé ó yá, kí ló ṣẹlẹ̀ tí mo fẹ́ ṣe. Ẹ rí pé kò sí pé a domi sílẹ̀, ẹ̀ ń bọ̀ nídìí aró, gbogbo ẹsẹ̀ yín kún ṣánpọ̀n ṣánpọ̀n.
Pé ètò ti wà fún gbogbo nǹkan.
Ètò ti wà ní tónítóní tó dẹ̀ tún bá ìlera, tó bá ètò ìlera, tó bá ètò ìlera lọ. Kan tí bí wà fún nìyẹn.
Ọ̀dà ẹ bá ara àwọn èèyàn tó yẹ pé bí àwọn tí wọ́n wá láti òkè òkun, wọ́n wo bí táwọn ti lè lọ gbafẹ́, tí wọ́n lè wá, tí wọ́n dẹ̀ tún lè fi àǹfààní yẹn raṣọ, ṣé n tó ní ṣe pẹ̀lú
Ẹbẹ ṣe rí bí náà ni ẹ ti rí pé a ṣe ibì kan, pavilion kan kékeré, ẹ jókòó, ẹ tayò, ẹ ta lúdò, oríṣiríṣi àwọn eré àtijọ́ tó ti kọjá lọ, gbogbo ẹ̀ la mú wá o. Ìgbà tí mo tá à ń ṣe ètò bá ṣe fẹ́ ṣe ìṣiṣọ́ lójú yìí, mo lọ sí ọjà, mo ń béèrè èso kan tó ń pè ní làkó. Làkó náà pé àwa obìnrin la máa ń sábà fi ṣeré.
Àkó ṣé mo mẹ́yọ kan sókè, ṣé mo mú kinní, tó bá ti mú gbogbo ẹ̀ tí ò jábọ́ lọ́wọ́ ẹ̀, ó ti ní mark tá a máa report. Ìgbà tí mò ń béèrè, gbogbo èèyàn wọn ò mọ̀. Gbogbo àwọn nǹkan yìí la fẹ́ mú jáde. Ibi ìjẹ́ ibi táwọn èèyàn òkè ní weekend, mo fẹ́ káwọn ọmọ mi ń bo la lè ṣeré lọ. Gbogbo ẹ̀kọ́ ni a fẹ́ lọ disco, a fẹ́ lọ kínní, ibi jẹ́ ibi tán lè wá. Yàtọ̀ sí pé àwọn ọmọ tourist center ni, recreation center ni, àwọn ọmọ lè wá. Àtún wá kọ́ wọn ní pélé àbẹ́ṣe, wọ́n á kúnkún bá wa lẹ́nu iṣẹ́, wọ́n á kọ́ bọ́n ṣe ń ṣiṣẹ́ àdìrẹ yẹn, wọ́n á rí gbogbo nǹkan tá a fi ń ṣe àdìrẹ.
So school gan lè kọ́ ọmọ wá nìyẹn.
Bẹ́ẹ̀ ni, àwọn school lè kọ́ àwọn ọmọ wa fún excursion fún oríṣiríṣi. Àwọn ẹbí náà, ok, mo fẹ́ ṣe ọjọ́ ìbí mi, mi ì dẹ̀ fẹ́ kí ariwo pọ̀ rẹpẹtẹ, mo fẹ́ ibí yìí náà níbi téèyàn lè wá tí ọ̀pọ̀ èrò pọ̀ jókòó, ẹ wò yíká, ẹ wo nǹkan tó ń lọ.
Ó dà bẹ́ẹ̀. Tọ́ ẹ, báwo làwọn èèyàn ṣe lè locate ìyẹn dé ibi nígbàkigbà tí wọ́n bá fẹ́ wá?
Well, tán bá ti ọ̀nà méjì ni. Tán bá lọ sórí ayélujára, tán bá tẹ Àṣàní and Àdùkẹ́ Foundation, ẹsẹ̀kẹsẹ̀ ló máa gbé direction, because a ti wà lórí ìtọ́nisọ́nà ayélujára, ìyẹn ní Google Map. Tó bá dẹ̀ jẹ́ pé wọ́n kàn pé address wa o, house B127, bẹ́ẹ̀ náà ló máa gbé gbogbo ètò tá à ń ṣe ń bì ló máa gbé jáde, á dẹ̀ fi wọ́n tọ́nà títí wọ́n máa fi débí. House B127, Olómore Housing Estate, Abẹ́òkúta.
Tọ́ lẹ́ẹ̀kan sí, ẹ dárúkọ yín kẹ́ kí àwọn èèyàn tó wá ní síbí lónìí àtàwọn tó wò yín jákèjádò àgbáyé.
Orúkọ mi ni Lizzy Adébóyèjọ.
Ẹ kí àwọn tí wọ́n wò yín jákèjádò àgbáyé.
Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò mí, gbogbo ẹ̀yin ọmọ ilẹ̀ káàárọ̀ oòjíire, ẹ̀yin tẹ́ wà nílẹ̀ Nàìjíríà bí ẹ̀yin tẹ́ wà lókè òkun tẹ́ ẹ̀ ń wò àwa tá a wà nílé tá a ṣì ń uphold àṣà tẹ́ ẹ fi sílẹ̀, èmi náà lẹ̀ ń wò yìí. And we'll be expecting you home soonest, and you have a place to come. Tẹ̀lé máwọn ọmọ wa, tẹ̀lé máwọn ọ̀rẹ́ wa láti wá wo bá a ṣe ń ṣe àtìlẹ́yìn fún pé kí àṣà wa kó má kú. Thank you very much.
Ẹ ṣeun o. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí. Ẹ ti wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa share ẹ̀ fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Distinguished ladies and gentlemen, I'm Lizzie Adeboyejo, and I'm the convener of the first National Adire Festival that we had last year, December. I'm the executive director of Ashani and Aduke Foundation. And today marks the beginning of my longed for desire, my desire to have a place Thank you, Omotayo. Yeah, it is with immense joy and pride that I welcome you all to the grand opening of our Adire Production Empowerment and Facility.
Ó ṣe pàtàkì ká máa gbọ́ Alani Nightingale. Hunters Prayer wọn máa jáde láìpẹ́ títí Friday. Olórin ni wọ́n, ọmọ Yorùbá ni wọ́n, wọ́n lo orin Yorùbá pẹ̀lú òyìnbó, so wọ́n fòkè òkun ṣe bùgbé. So àwọn orin yẹn ó ṣe pàtàkì ká máa gbọ́ Alani Nightingale. Ta ló lè spell Alani Nightingale? Ẹ̀bùn wà o.
Ó yá.
Ẹ̀bùn wà fọmọ náà. Ẹ̀yin náà lẹ spell ẹ̀. Ok.
Ó dà. Ta ni àkọ́kọ́ fún?
Ẹ jẹ́ ká ṣe bèlè, ẹ jẹ́ ká ṣe bèlè. A ní jẹ́ kí wọ́n pè é, wọ́n á sáré kọ sílẹ̀, máa fún wọn ní ìwé kan sìn. Ẹ jẹ́ bá mi gbàdá.
Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ yóò bá àwọn nǹkan kan, a lè sọ.
Ṣáàtún lẹni tó ní interest. Ẹ̀bùn wà Kó tó di pó lọ ni o, bonanza lélẹ̀.
Kó tó di pó lọ. Ìmọ̀ ń lọ.
Ó ń lọ nìyẹn o. Ok.
Yóò lọ o.
This is your own. Àbí? Kí ló kọ síbẹ̀? Alani Nightingale. Ó kọ pé, ẹ jẹ́ kí n pè ní alphabet òyìnbó. Alaniningail. N táwọn kọ nìyẹn fún Alani Nightingale. Ẹ tún gbọ́ ti àwọn àǹtí wa, this is your own. Wọ́n kọ Alani, Alani, Nightingale, Night Engale. Ta ló gbà nú àwọn méjèèjì?
Kò sí.
Ṣáré ẹni tó gbà á?
Kò sí.
Ṣáré ẹni tó gbà á?
Kò sí.
Torí ìdí èyí, torí pé ẹ kàn jáde, torí pé ẹ jáde, ẹ lẹ́bùn tẹ́ máa gbà. Ẹni tó bá wù yín, ẹ lè fún. Ẹ lè fún ẹni tó wù yín, ẹ lè lọ fún mọ́mì yín lé, ẹ lè fún dádì yín, ẹ lè fẹ́ gbọ́n yín. What network lo like?
Atọ́kùn.
MTN. Okay. You ńkọ́? Airtel. Oya, ẹ bá mi.
Ọmọlé ẹ̀kọ́ mọ̀ bọ̀, ẹni tó bá fẹ́ gbìyànjú. Ẹ ń bọ̀ ilé ẹ̀kọ́ yìí. Ẹ sì ní sùúrù. Ẹ ṣeun. Mo rò pé èèyàn kan ó ju èèyàn kan lọ tó nawọ́ ní àárín. Òun nìkan ló nawọ́. Ó dà, ẹ fún wọn wèé kí wọ́n kọ tiwọn.
Àwọn náà fẹ́ gbìyànjú.
Ẹ wọ́n láwọn gbìyànjú.
Ẹ lọ sí YouTube yín, ẹ lọ sí Instagram yín, ẹ tẹ Alani Nightingale, ẹ tẹ síbẹ̀. Nǹkan tí ẹ bá rí bẹ̀, mo fẹ́ mọ̀. Alani Nightingale.
Ìyẹn fún ẹ̀yin àgbàlagbà tẹ lẹ́rọ ìbánisọ̀rọ̀ lọ́wọ́.
Tí ẹ ní ẹ̀rọ ayárabíàṣá ti ìgbàlódé, òun là ń pè ní smartphone.
Ẹ ó dà, ẹ wá bọ́ sórí ẹ̀rọ alátagbà yín.
Tó jẹ́ ayárabíàṣá ti ìgbàlódé, smartphone, ó yàtọ̀ sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀.
Kẹ́ yẹ̀ wò ńbẹ̀.
Ṣé ẹ ti dé? Ta ló lélẹ̀?
Arábìnrin.
Nǹkan tí kí lorúkọ ẹ̀ wọ́n sọ ni? Akóredé dára sí mi. Ẹ bá mi kọ́ pàtẹ́wọ́ fún ná. Torí pé ó gbìyànjú kó tiẹ̀ jáde. Nǹkan tó kọ lélẹ́yìí, Alani Nightingale, ó kọ Alanininghtingale ló kọ. So ṣùgbọ́n kó jáde ẹ̀ ló jẹ́ kí n sọ wípé pàtẹ́wọ́ fún un. Ṣé wá rí ẹnì kejì, your name?
Elizabeth.
Elizabeth.
Ó kọ ìtumọ̀.
Alani Nightingale, bó ṣe kọ́ leléyìí, Alani, Alani Nightingale. Ẹ bá mi ṣe alátẹ̀wọ́. Ẹ bá mi ṣe ní àtẹ̀wọ́.
Ah, ah, ara ti fún mi náà.
Kí lorúkọ ẹlẹ́ẹ̀kẹ́? Elizabeth. Ale ni o, Ale. Alani, Alani, Alani Nightingale, Nightingale.
Ẹ bá ń pàtẹ́wọ́ fún lẹ́ẹ̀kan sí i.
Ẹ bá a ṣe alátẹ̀wọ́.
Ah, ah, Olókọ mi ni.
Ẹ bá a ṣe alátẹ̀wọ́. Ẹni ẹ̀bùn pé o tiẹ̀ gbìyànjú.
Ẹ jáde.
Ẹ̀ kó o jáde, màá fún ẹ ní ẹ̀bùn. Ṣé MTN ló fẹ́ ni? Network ló fẹ́?
MTN.
MTN. What of you? Airtel. Wà á láǹfààní sí ẹ̀bùn tó ju ẹyọ kan lọ. Mẹ́ta ni màá kó fún ẹ papọ̀. All right. Ẹ bá wa ṣá wọn ní àtẹ́wọ́.
I bought this fabric from New York. Ross, it was silk, white. It wasn't suitable for what I wanted to use it for. And I decided to make it into adire. I'd given somebody in Itoku a small piece to test, and he said no, he couldn't, it didn't absorb dye, it wasn't going to work. I gave it to Lizzie, and she performed miracles with that fabric. So she's, in fact, she did very, very well. It was so good, right? And also what I'm wearing, she made. A lot of my adire she makes is very good.
What we do with our craft for the youth is we turn waste to wealth. This you are seeing, they are waste, they are bits and pieces of adire that we have made clothes from it, and we don't want to throw them away. So, oh, you're looking at that. So we do this from waste to wealth. We have a lot of waste to wealth, either father or mother. In those days, if any man or woman wears this, you don't have to say anything. The next thing you hear is, "Ẹ kú ewu ọmọ o, a kú oríire o," because this one you are trying to tell people without opening your mouth that I've had a bundle of joy. So as all other ones that we have here, they have their names. Like this is Alagbole.
But recently they call it Sia, and the reason why they are calling it Sia is because that is the most common design that Governor Amosun was wearing when he was the governor. You remember that? The agbada and whatever that is. But it's Alagbole because this is the Agbole and these are the children.
Yeah, wow.
So that is what we are trying to do in Ashani and Aduke Foundation. We want to really sustain this, our heritage. And those ones you are touching, sir, they are from our trainees. Yes, they are from our trainees. We have a lot of them. And what we are having here is just 1% of the items that we have to display. So we really want to have a textile museum, a Adire museum, where we can sustain all this. And those ones over there, they are the attire we use for our first National Adire Festival.
ATJ Textiles ló túbọ̀ ń jẹ́ kí ojú wa tàn sí aṣọ àdìrẹ ilẹ̀ wa. First National Àdìrẹ Festival tó wáyé kọjá ló túbọ̀ sọ ní jí láti máa túbọ̀ gbárùkù ti aṣọ àdìrẹ wa àti láti mọ ojúlówó yàtọ̀ sí ayédèrú. Ní báyìí, gbogbo ẹ̀yin ará ilẹ̀ yìí àtòkè òkun tí ẹ ti ń pè fún ríra aṣọ àdìrẹ yín, ATJ Textiles, Àṣàní àti Àdùkẹ́ Foundation ṣetán láti máa kó ojúlówó ránṣẹ́ lówó tí kò wọ́n jù. Ẹ̀yin náà ẹ wo bàtà, báàgì, agbádá, súùtì, duvet, beddings, wedding gown, bangles, curtain, tie ọrùn àtàwọn ohun àrà míì tí wọ́n fi aṣọ àdìrẹ ṣe. Ẹ tètè ra tiyín lónìí. Bí ẹ bá sì tún fẹ́ ní rírán kí wọ́n tó kó ránṣẹ́ síbikíbi lágbàáyé, ó rọrùn jù. ATJ Textiles wà ní nọ́mbà 8 Olúfẹ́mi Èsúrú Oṣó Street, Ṣódùbí, Oníkólóbó, Abẹ́òkúta, Ogun State, Nigeria. Ẹ̀wẹ̀, ètò ìdánilẹ́kọ̀ọ́ fún individual, corporate àti group wà. Youth and women empowerment náà kò gbẹ́yìn ní Àṣàní àti Àdùkẹ́ Foundation. Ẹ pè sórí 08034720409 tàbí 07038977028. Lórí Instagram àti Facebook, ẹ tẹ ATJ Textiles. Aṣọ àdìrẹ ilé wa, tiwantiwa ni.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ gbọ́, tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, máa follow, òun ni ẹ máa wò. Ó yá, sọ pé ó ti lọ. Bembeyeke TV. Lẹ́tí máa rí bẹ́bẹ́ ìkànnì eléyìí ládùn jù, Daniel Sayọ̀mídé mo ní gbààyè, òun ni ẹ máa wò.